The IGANDO-IKOTUN Local Council Development Area came alive in a burst of color and tradition as residents, dignitaries and cultural enthusiasts gathered at the council secretariat for the 2025 Yoruba Cultural Day celebration. Organized by the LCDA's Culture and Tourism Unit under the leadership of the Executive Chairman, Senior Comrade Lasisi Ayinde Akinsanya, the event highlighted the depth, beauty and unity that define Yoruba heritage. The dignitaries and top council officials, including Vice Chairman Honorable Prince Adewumi Dada, Council Manager Mrs. Modupeola Leosho, among others, joined staff and residents in the festivity. Speaking at the event, the council chairman Akinsanya stressed the urgent need to preserve Yoruba traditions, especially among the young generations. He urged parents, schools, and community leaders to actively teach Yoruba language, values, and customs, warning that cultural neglect could lead to the gradual erosion of Yoruba identity.
Tẹ́ bá wo àwọn aláwọ̀ funfun tí wọ́n bá kó sí agbádá aṣọ òkè tí wọ́n fi abetí ajá sí, ẹgbẹ́ yẹn náà máa ń jí sòro wọn. Àwa tá a làṣà wa, àwa lọ kó sínú táì pẹ̀lú kóòtù. Táì pẹ̀lú kóòtù ó bá ojú ọjọ́ tiwọn lọ́hùn-ún mu nítorí pé òtútù pọ̀ ń bẹ. Àwa tí Ọlọ́run fún lójú ọjọ́ rere ń bí, ó fún wa ní gbogbo nǹkan tá a máa fi máa ṣẹ̀ṣọ́, tá a fi máa tọ́jú ara wa, tá a fi máa ṣoge. Ṣùgbọ́n ó dàbí ẹni pé tiwa ò fẹ́ tẹ́ wa lọ́rùn. Àfi ká ṣáà máa mú àṣà aláṣà yẹn ṣáá. Òun la ṣe ní ká tún rán wa létí lénìí pé ọmọ tó bá sọ lẹ́nu ó ti sọ àpò ìyà kọ́ ni. Ọlọ́run ò ní fìyà jẹ wá. Ẹ̀rí pé àwa Yorùbá aláṣà tó dáa, aláṣà tó dùn, àṣà wa dùn gan, àṣà wa sì dáa gidi gan ni. Tẹ́ bá rí tá bá délé àwọn ọmọ wa, a fẹ́ máa bá wọn sọ èdè Yorùbá mọ́. Àfi fẹ́rẹ̀fẹ́tì fẹ́rẹ̀fẹ́tì yìí náà ni. Níléèwé kò sí pé kíní fẹ́rẹ̀fẹ́tì fẹ́rẹ̀fẹ́tì yìí náà ni. Lókè òkun lọ́hùn-ún, ǹjẹ́ wọ́n lè sọ wípé tí wọn ò bá ti ṣe Yorùbá níléèwé kan, wọ́n máa ti iléèwé yẹn pa? Rárá, àwọn ń gbé àṣà tiwọn lárugẹ, àwa ń fi àṣà tiwa à ń tẹ̀ mọ́lẹ̀.
The event dazzled with vibrant Yoruba outfits, Aṣọ Òfì, Ankara, Agbada, Ìró and Buba, Danshiki, Gele and Ìpèlé, worn with pride by participants of all ages.
In Lagos State, we are so lucky. We are so lucky that even the government of the day identified with our tradition. If you look at the agenda, the agenda pillars of the Lagos State, you realize Teams Plus, the team agenda, you realize that tourism is at the fifth pillar, is the fifth pillar of the team's agenda. And if you look at tourism itself, tourism is very wide area that includes tradition, culture, and everything. And this local language that we're talking about. So we are already promoting it in Lagos State. I always advise other states to imbibe that, make sure that in their educational curriculum, they bring in the local language and stop referring to it as a local language. It is not a local language, it is our language, indigenous language rather than local language.
Ìmọ̀ràn mi sí àwa ọmọ káàárọ̀ oòjíire ni pé ẹ jẹ́ ká mú èdè wa ká gbé lárugẹ. Tí Haúsá bá ríra wọn, a ní sànnúkù. Tí Ìgbò bá rí wọn ní kìdí kọdù. Àwa Yorùbá a wà sẹ́yìn lọ́pọ̀lọpọ̀ nípa èdè wa. Èmi máa ń sọ fún gbogbo àwọn èèyàn pé níbi tí èèyàn bá pé 1,000 níbi tí n bá ti wà, èmi ò ń fọwọ́ òsì júwe ilé bàbá mi.
The celebration featured traditional music, cultural parades, indigenous games, dances, and a colorful display of Yoruba cuisine. One of the major highlights was the Best Dressed competition, where winners across men's, women's categories received first, second, and third place prizes for best depicting Yoruba cultural elegance.
We need to promote our culture in terms of language, food, then our dressing. We even in terms of our naming of our children, it is very, very important because the names, Yoruba names, Are very, very powerful, and they are powerful in prayer, and in whatever a child becomes, it starts from where the name the person was given from birth.
They have seen how our people, our children, they really don't really understand or they don't like our culture, and our mothers and our fathers, they are not really encouraging them. They are calling our language, our local language, vernacular. Instead of them to encourage them, they are making them to feel as if Yoruba speaking it doesn't have any value again. So that's the reason why we want to let everybody know. That's why the reason why our governor established this unit to let our children know the importance of our culture.
Beyond the colorful showcase, the event strengthened community bonds and reaffirmed the council's dedication to preserving indigenous values, ensuring the Yoruba culture legacy remains vibrant for generations to come.
Kò sédè tọ́lọ́run kò gbọ́. Mo kí gbogbo wa pé a kú ọdún. Wọ́n ní omi ṣubú tó gbọ́dọ̀ sí méjì, ọ̀nà ṣubú tó gbọ́dọ̀ sí méjì. Àwọn méjèèjì gbéra wọn sílẹ̀ yẹn. Ẹni bá fò yí kò sí ṣọta omi, ǹjẹ́ àwa lè yí ìyàwó òkú mọ́? Òyìgì igi ọ̀tá omi, òyìgì igi